Abá ẹyọ, abá ẹyọ, òkè kẹfà lóde, Yèyé Yẹ́misí at 60, ó kú oríire.
Kì í ṣe mímọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi. Yẹ́misí ní.
Kì í ṣe títóbi rẹ̀ lẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe.
Kì í ṣe mímọ̀ ọ́ ṣe.
Yèyé Yẹ́misí dúpẹ́.
Kì í ṣe agbára mi.
At 60 ó ní.
Kì í ṣe títóbi lẹ ṣe dá mi sí o bàbá.
Ó dúpẹ́, ó wá sọ pé kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ mo ní.
Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ó dúpẹ́, ó ní ọkàn mi yọ nínú Olúwa.
Torí ó jẹ́ iye fún mi.
Àyàrá dúpẹ́.
Òun rẹ̀ gbogbo gbọ́ láti bọ̀.
Ó ní.
Adóni láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Ó dúpẹ́ ló ṣọpẹ́.
Èmi yọ̀ nínú rẹ̀.
Yèyé Yẹ́misí ní.
Ìgbà gbogbo ló fi ayọ̀kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀.
Àyàwé dúpẹ́, ó ní mo yìn ọ́ lógo. Ó dúpẹ́ ló ṣọpẹ́, ó dúpẹ́ ló ṣọpẹ́. Ó dúpẹ́ ló ní mo.
Mo yìn ọ́ lógo. Ibi tẹ̀sí mi dé.
Ó ní.
Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Yèyé Yẹ́misí dúpẹ́, àyàràwé ṣọpẹ́, màmá Babátúndé, màmá Mọ́bọ́lá, àyàrá Kim, ó ní èmi máa yìn ọ́ lógo, èmi máa yìn ọ́ lógo, Ọlọ́run.
Ibi tẹ̀sí mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú máa ti ní mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú máa ti ní mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú máa ti ní mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Ó tún ní ó forin sí mi lẹ́nu.
Ó ní kí n máa kọ́ lọ.
Ó dúpẹ́.
Ó fi ijó sí mi lẹ́sẹ̀. Ó ní kí n máa jó níṣó. Ó fàyọ̀ sí mi lọ́kàn.
Aya àwé ló ní.
Ayọ̀ ayérayé o.
Ó
Lọ́ba wá mi rèkù. Lolúwa forí sí mi ṣe.
Ìwà ayárawé òkè kẹfà ló wà. Ìjó rọpẹ́ mo fẹ́ kó jó ìgbà ọdún ọdún kan. At 60 ìgbà ọdún
Ọdún kan.
Ó ní biribiri
ló yí kan ẹ o. Ohun rere ti yí kan ẹ o.
Àti ẹ̀mí sí.
Oyin biribiribiri kan ẹ o.
Ayárawé máa gbọ́ máa gbọ́.
Àdó Olúwa yí kan ẹ o.
Yèyé Yẹ́misí ìwọ́dẹ̀ tí rojú rere rẹ̀. Ó ní.
Bàbá ti ṣe ti ṣẹ́gun fún ẹ.
Màmá Babátúndé.
Ó mà ti rojú rere rẹ̀ o.
Màmá Bọ́lá ló dúpẹ́.
Bàbá ti ṣe ẹ́ lógo sẹ́ o.
Àwé.
Àdúrà tí yóò gbà.
Ó ní.
Bàbá ti mú wọlé àṣẹ o.
Ó wá ní.
Ó dẹ̀ ti gbé sí ayọ̀. Tèwe tàgbà wá bá ẹ yọ̀.
Torí pé àánú lórí gbà. Àánú lórí gbà. Yèyé Yẹ́misí.
Àánú lórí gbà o.
At 60 ó ní.
Lábẹ́ ìyẹ́ apá rẹ̀.
Oore ọ̀fẹ́ màá ní sẹ́.
Àánú lórí gbà o.
Yèyé Yẹ́misí ní.
Àánú lórí gbà.
Oore ọ̀fẹ́ lórí gbà sẹ́.
Àánú lórí gbà o.
Fẹ́ ìyẹ́ apá rẹ̀.
Ó tún sọ pé ó ní mo dúpẹ́ pé
Orí ànúgbà.
Àwẹ̀ ó dúpẹ́, ó dúpẹ́ pé Ó ní
Orí ànúgbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà.
Ó ní
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà.
ó dúpẹ́, ó ní
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà.
Ó dúpẹ́.
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà.
Ó ní àmọ́pẹ́ wá rà mú ìwá o.
Mo pẹ́.
Ẹ̀mí sílẹ̀ àwẹ̀ dúpẹ́ ṣọpẹ́ ló ní
Mo pẹ́ sà.
Èmi mọ̀ pẹ́ wá mo mú yìí wá o. Ó ní
Mo pẹ́.
Àwẹ̀ dúpẹ́ ló ní
Mo pẹ́ sà.
Àti ẹ̀mí sí ó ń dúpẹ́ ó ṣọpẹ́ ó ní Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o.
Olúwa.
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 Ee.
Èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Olúwa. Olúwa.
Ó ní
Èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
À ń dúpẹ́ ṣọpẹ́, ó ń dúpẹ́ ṣọpẹ́, ó ń dúpẹ́ ṣọpẹ́, ó tún sọ sí mi létí pé owó bí tí mo ti bẹ̀rẹ̀.
Mo wo bí tí mo bá dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé.
Ó ní gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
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 Ó dúpẹ́ ló ní this is my story. Oh,
This is my song,
àwẹ̀ dúpẹ́ ló ní
praising my Savior all the day long.
Oh, oh.
This is my story.
Bàbá.
This is my song,
Àti Yẹ́mi sí ló ní
praising my Savior all the day long.
Ó ní bàbá mímọ́ tó ń ṣohun gbogbo
Dáradára.
Àjàràwé ó ṣe 10, ó ṣe 20, 30, 40, 50, ó yẹ kó jíjó rọpẹ́. Sẹ́lẹ̀tùmárì rọba mímọ́, ọba tó ṣohun gbogbo
Dáradára.
Àyàràwé ṣe bọ́rọ̀ rẹ ló ń sọ bá.
Lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́lọ́wọ́.
Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó rọpẹ́ kó kọrin yọpẹ́. Ròyìn rẹ ló ń sọ lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́lọ́wọ́.
Ó màmá bàbá Túndé mo bá ròde. Màmá Mọ́bọ́lá mo kí ẹ kí ẹ. Jọ̀wọ́ má má pòrè.
Ọlọ́run mọ́ra o.
Ayárawé máa gbọ́.
Olúwa.
Olúwa.
Má ṣe ẹ́ lóore.
Ọmọ ní màmá pòrè.
Ọlọ́run mọ́ra o.
Àmọ́ ní.
Olúwa má ṣe ẹ́ lóore.
Bóyá mo ní.
Kọrin hallelujah.
Èjì.
Jíjó ayọ̀ sí bàbá. Kọrin hallelujah.
Ó ní.
Jíjó ayọ̀ sí bàbá.
Ó tún sọ pé máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o.
Ọgbẹ́gà.
Gbé Jésù mi o.
Gẹ́gẹ́.
Ọwọ́ mi lókè.
Yáyá.
Hallelujah.
Rẹpẹtẹ.
Abẹ̀rẹ̀ mọ́lẹ̀ o.
Agbẹ́gà.
Gbé Jésù mi o.
Gẹ́gẹ́.
Ọwọ́ mi lókè.
Yáyá.
Hallelujah.
Rẹpẹtẹ.
Orí Jésù mi ṣeun ṣeun.
Ọlọ́run mi ṣeun ṣeun.
Àwọn ní Jésù mi ṣeun ṣeun. Ó tún ní Ọlọ́run tó
Ọlọ́run mi ṣeun ṣeun. Tó tóbi. Ọlọ́run bàbá àgbà o.
Ó ń dúpẹ́ lónìí.
Ọlọ́run tó tóbi.
Ó tóbi.
Ọlọ́run bàbá àgbà o.
Ayé ò máa gbá.
Ayé ò gbà ó.
Kí ló fi ṣe?
Ó fọ̀run ṣe ibùgbé.
Ọ̀run ò gbà.
Ọ̀run ò gbà ó.
Ó ní.
Ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Àwọn ló ní.
Ọlọ́run tó tóbi.
Ó tóbi.
Ọlọ́run bàbá àgbà o.
Ó tún sọ pé àwíṣà àwísìn kò sọ́ba bí rẹ̀. Yẹ́mi sínú àwé lónìí.
I will shout, I will sing.
Sing.
Kò sẹ́ni bí rẹ̀.
Ó yá, dúpẹ́ kó ṣọpẹ́ kó dúpẹ́.
I will shout.
Ó yá, shout.
I will sing.
Sing.
Kò sọ́ba bí rẹ̀.
Ayárawé dúpẹ́, ó ń ṣọpẹ́.
I will shout.
I will shout.
I will sing. Kò sẹ́ni bí rẹ̀.
Ó wá sọ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ọlọ́run.
Bàbá ṣe la ṣe pé.
Ṣe la ṣe pé.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi.
Ó ní.
Bàbá ṣe la ṣe pé.